Àwọn jàǹdùkú ṣígun wọ̀lú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè ẹ̀, wọ́n ba dúkìá rẹpẹtẹ jẹ́. Ọ̀pọ̀ nínú àwọn aráàlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè ẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ ní kò lè sùn lóru Ọjọ́rùú mọ́jú Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹfà ọdún 2023 yìí, nígbà táwọn afurasí jàǹdùkú kan ṣígun wọ ìgboro ìlú náà àtàwọn ìlú kan tó sún mọ́ ọn, tí wọ́n sì ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye jẹ́. Àwọn àdúgbò kan tí wọ́n ń pè ní Ìjẹ̀rú, Làdánù àti Exchange nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ìlú kékeré kan tí wọ́n ń pè ní Àjẹ́ làwọn èèyàn náà ṣe bẹ́ẹ̀ dìgbòlù ní nǹkan bíi aago 12 òru, tí wọ́n sì kó àwọn olùgbé ibẹ̀ sínú hílàhílo. Aláròye gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wákàtí làwọn ọ̀bàyéjẹ́ èèyàn ọ̀hún fi pitú ọwọ́ wọn, tí wọ́n sì ba ọ̀pọ̀lọpọ̀ ilé, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àtàwọn dúkìá míì jẹ́. Ó kéré tán, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́fà ni wọ́n bàjẹ́ níbi àkọlù burúkú ọ̀hún. A gbọ́ pé wọ́n ba ilé olóṣèlú kan tó ti fìgbà kan rí sójú àgbègbè náà, Ọ̀nàrẹ́bù Jacob Adéjùmọ̀ Àjàó jẹ́. Ọ̀nàrẹ́bù Àjàó yìí ló ṣojú ẹkùn ìdìbò Àríwá Ògbómọ̀ṣọ́ àti Gúúsù Ògbómọ̀ṣọ́ nílé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí lásìkò tó fi ṣèjọba náà. Lára dúkìá tí wọ́n tún bàjẹ́ ní ọkọ̀ omi méjì, nínú èyí tí ọ̀kan jẹ́ ti oníṣòwò tó wà ládùúgbò Exchange, tí èkejì sì jẹ́ ti ilé ìwòsàn alábọ́dé kan tó wà nílùú Àjẹ́. Ọ̀kan nínú àwọn tó fara gbà níbi ìṣẹ̀lẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Fádípẹ̀ Timothy, ẹni tí wọ́n ba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mercedes rẹ̀ tí nọ́ńbà ìsàmì rẹ̀ jẹ́ AA 909 EGJ jẹ́, sọ pé òun ti fi ìròyìn ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn ọlọ́pàá tẹ̀sán Owódé létí. Alájẹ tìlú Àjẹ́, Ọba Reuben Adésínà Àmàó, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ dúkìá làwọn afurasí jàǹdùkú táwọn ò tí ì mọ̀ yìí bàjẹ́, àwọn sì ti fìṣẹ̀lẹ̀ yìí tó àwọn ọlọ́pàá létí. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.